Not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people, and the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni.
Èèmọ̀lúkutu pẹ́bẹ́pẹ́bẹ́ o, ìyàwó lóyún tán, ọ̀nà ọ̀dọ̀dẹ̀ ò gbọ́kọ́. Ta ní ń parọ́? Agbọ́n sẹ́, ògúngbè sẹ́ o, agbọ́n sẹ́, olóko sẹ́, ojú olóko rèé kùndùkùndù, agbọ́n sì lóhùn ń pa ẹ̀. Agbọ́n sẹ́, oyin sẹ́, ojú olóko rí kùndùkùndù. Ẹ̀gbọ́n, ta ló ta olóko? Ta ní ń parọ́ gan? Ṣé Governor Ṣèyí Mákindé tí àwọn Fúlàní bá sọ̀rọ̀ ohun tí wọ́n fẹ́ ni, àbí àwọn Fúlàní fúnra wọn ni wọ́n jẹ́ onírọ́? Fídíò tẹ́ ẹ rí tá a fi wọlé yẹn, ta ní ń parọ́? Tẹ́ ẹ bá rántí, ṣàdédé la rí Speaker of the House, Ọ̀yọ́ State, ló jáde síta, ló ní láyé àwọn ò ní negotiate pẹ̀lú bandit. Àbí tó bá jẹ́ wọ́n ní, ṣé wàá negotiate? Wọ́n béèrè 1 billion, wọ́n ní káwọn lọ sọ síbẹ̀ nẹ̀. Wọ́n béèrè pé gbogbo àwọn èèyàn àwọn tí wọ́n wà ní prison, Abolongo àti ṣé Yàgànkú ni, kí wọ́n fi wọ́n lẹ̀. Ó di méjì. Ok, wọ́n ní àwọn fẹ́ gba 1 billion kan lọ sọ síbẹ̀ nẹ̀. Wọ́n ní kán fún wọn ní weapon. Wọ́n dẹ̀ tó sọ, èmi sọ ń gbà yẹn pé speaker yẹn ò sọ pé ṣẹ̀ríà. Wọ́n ní speaker yẹn sọ fún wa pé wọ́n béèrè fún káwọn tún òfin Ọ̀yọ́ State ṣe, kó sọ àwọn dọ́mú nílẹ̀, káwọn máa rìn freely. Ẹnìkan ló gbé ló sọ di pé wọ́n ń béèrè ṣàríà. Ṣàríà yẹn ló spread around, and I said, I spoke about it nígbà yẹn. Àwọn kan wọ́n sáré unsubscribe sí channel mi, wọ́n yọra wọn kúrò ní channel mi. Mi ì lè bínú, torí pé àwọn èèyàn ò fẹ́ kí n sọ dáadáa rárá lórí Islam, and I'm a Muslim. I often said it, I will remain as a Muslim. Tí n bá rà ìdá nínú Islam, ẹ ti mọ̀ mí, màá sọ jáde. Tí n bá rí dáadáa kan tí mo mọ̀ pé léyìí propaganda làwọn èèyàn fi ṣe, màá sọ jáde. Ṣàríà, ṣàríà, ṣàríà làwọn èèyàn pariwo pé wọ́n béèrè. Àwọn arábìnrin ò béèrè ṣàríà. Ní tí mo fi tí mi gbọ́ lẹ́nu speaker yẹn ni pé wọ́n ń béèrè òfin, pé kí wọ́n tún òfin Ọ̀yọ́ State ṣe, kó favour àwọn, kó ṣàwọn dọ́mú onílẹ̀, káwọn lè máa rìn kiri dáadáa freely lọ́yọ́ State, tí ò possible. Now, àdédé ni mo dédé gbọ́ ọ̀rọ̀ lẹ́yìn ni mo rí fídíò tẹ̀lé tá a fi wọlé, ni mo rí tí woman yìí ń debunk gbogbo rumours tá à ń gbọ́. Woman yẹn wá sọ ọ̀rọ̀ kan tó dùn mọ́ mi. Ó ní ẹ má fi life wa, ẹ má fi play politics. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo Tinubu ó lè ní ẹ, apààyàn ní ẹ, Tinubu must go, ṣe ráṣìírí tó ń jáde báyìí? Ẹ jọ, ṣé Governor Mákindé ló ń fi ẹ̀mí àwọn aráabí play politics ni, àbí Tinubu, federal government ló ń fi ẹ̀mí wọn play politics? Ta ló sọ fún gbogbo ayé wípé condition táwọn aráabí yẹn gbé òun lélẹ̀? Ṣé federal government ló sọ ni, àbí state government Ọ̀yọ́ State? Ẹ bá mi pé Governor Ṣèyí Mákindé kí wọ́n wá deny nǹkan tá a gbọ́ lẹ́nu woman yìí. Ṣé ẹ mọ̀ pé kò ń kan ni ju ọmọ ìyá mi ló bí lọ? Ọlọ́run ṣeun wípé wọ́n ń gba woman yẹn láàyè láti máa communicate pẹ̀lú wa from time to time. Bí gbogbo èèyàn bá ń parọ́, ṣé woman yìí parọ́? Ṣé ẹ gbàgbé pé àwọn Fúlàní yẹn ló máa sọ fún woman yẹn pé go and deny what we are hearing, useless rumours tí governor yẹn gbé jáde, and go and deny it? Àwọn àbí mo mọ̀nà pé so possible kan bá béèrè owó, ó dẹ̀ possible kó jẹ́ pé ẹ̀mí àwọn èèyàn àwọn tí wọ́n gbé yẹn ló jẹ wọ́n lógún ju owó lọ. Woman yìí, according to nǹkan tá a gbọ́, woman yìí sọ pé wọ́n láwọn ò béèrè kọ́bọ̀. A dẹ̀ gbọ́ pé Governor Mákindé sọ pé wọ́n béèrè ₦1 billion, pé kódà káwọn lọ sọ sí Benin. To me, that is not even a big deal. At least, see, tá a bá dọ̀bálẹ̀ farara kó pé a má ga ẹ̀mí àwọn ọmọ kéékèèké tó wà ń bẹ̀ yẹn ju ₦1 billion lọ. Yes, Tán bá fún wọn 1 billion yẹn lóòótọ́, tó bá pọ́n béèrè 1 billion, tán bá fún wọn, wọ́n tó fi lágbára sí i, wọ́n á tó lọ fi ra nǹkan ìjà ogun sí i. Bọ̀ sórí tàwọn ọmọ kéékèèké yìí ló ti máa wá bẹ̀rẹ̀ pé ká stop negotiation. Orí wọn kọ́ ló ti máa stop. Ìjọba ló máa mọ báwọn ṣe máa lọ strategize. State government and federal government ni wọ́n máa mọ báwọn ṣe máa strategize tí irú ẹ̀ ò tún ní fi ọ̀kọ́ ọ̀mọ̀, tí 1 billion tí wọ́n gbà yẹn ò ní jẹ́ nǹkankan lọ́wọ́ wọn. Ẹ̀bẹ̀ mi tó bá wà ló máa dúró náwó. Àwọn agbọ́ lẹ́nu woman yìí sì pé wọ́n láwọn ò béèrè owó, wọ́n láwọn ò béèrè Sharia law, pé irọ́ ni. Fortunately, that woman is a Christian. She is never a Muslim. Ẹ tó dẹ́ sọ̀rọ̀ yẹn is not under duress láti sọ tó ń sọ. Ẹ rí i pé lẹ́nìí fídíò tẹ wò yìí, ẹ rí pọ́kàn ẹ̀ balẹ̀ ju tìgbà tí wọ́n gbébọn sí lórí lọ. Àwọn yẹn ló máa sọ fún wọn pé ṣé ẹ rí pàwọn governor yìí ni lọ́n fi life yín play politics. Ọ̀tọ̀ ní tá a sọ fún, ọ̀tọ̀ ní tó sọ jáde o. Ok, àwọn ẹni yẹn sọ gbogbo tán sọ fún governor yẹn, I accept, right? Àgbà wọn, àwọn ni wọ́n yílu ẹnu padà. Irọ́ ni wọ́n pa mọ́ governor, I accept. But woman yẹn tún sọ fún wa pé kí governor negotiate pẹ̀lú wọn, tani tani àti tani wọ́n fẹ́ káwọn release nínú gbogbo àwọn tó fi sẹ́wọ̀n. Definitely those guys are even ready to negotiate with the governor. Ẹni tí wọ́n fẹ́ nínú, kì í ṣe gbogbo àwọn èèyàn wọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́ fẹ́ kọ́ release. Wọ́n fẹ́ negotiate tán fẹ́. Although ìyẹn náà dangerous in the sense that tán bá release wọn, wọ́n fi lágbára sí i, because àwọn tó ń gbé yẹn, àwọn ẹni yẹn pàtàkì sí wọn, ló fi jẹ́ kí wọ́n máa fi wọ́n béèrè release àwọn tí wọ́n gbé tán fi náà gba àwọn ògbówó. Àwọn ẹni yẹn nìkan lọ release. If that is the case, ẹ jẹ́ á sòdodo fúnra wa. Ẹ̀mí àwọn tó wà ní incarceration yẹn ó pàtàkì ju ẹ̀mí àwọn tó ní kán release yẹn lọ. Do you know why? Tẹ́ ẹ bá release wọn, tíjọba bá release wọn, ó kù sọ́wọ́ ìjọba àti federal àti state. Kì í ṣe tí mo gbọ́dọ̀ máa sọ lórí social media. Ó kù sọ́wọ́ wọn kí wọ́n mọ báwo náà kúkú ṣe fẹ́ pa náà tẹ̀ pátápátá. Ní tí mo ṣe lè sọ̀rọ̀ yẹn tí mo rò pé yẹn olórí pípé tẹ̀ ń wò mí lè gbọ́, tẹ̀ lè gbọ́ yé nìyẹn. Ó kúkú sọ́wọ́ ìjọba bí kẹ́tẹ́kẹ́tẹ́ bá kú, ṣe bí só ti pín. Ó kù sọ́wọ́ ìjọba láti mọ báwo kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe fẹ́ kú tí só fẹ́ pín, even pẹ̀lú àwọn tó tán bá release. But ta ló ń parọ́? Ta ló ń fẹ̀mí ẹnìkan play politics? Look at what that woman said. Jọba bá mi show fídíò yẹn mo yẹn sọ yẹn. Ẹgbọ́n kan tí woman yẹn sọ, ẹgbọ́n tó ń sọ, ó ní kán má fi ẹ̀mí àwọn play politics. I couldn't imagine that woman can say that. Definitely, ẹni eégún lé kó máa rọjú, torí bó ṣe ń ra ara ayé ló ṣe ń rí ara òun. Àṣẹ ń tà ń ṣe ń bí àṣàwọn náà rí. Ohun tá à ń ṣe ń bí wọ́n rí. Ohun tá à ń sọ lórí social media, àwọn náà ń gbọ́. Wọ́n ti rí i pé kí woman yìí tó lè jáde wá sọ̀rọ̀, àwọn ni wọ́n máa sọ fún wọn pé ẹ ready àti lọ, àwọn èèyàn yóò ready láti release yín o. Irọ́ ni wọ́n ń pa mọ́ wa, nǹkan tá à sọ náà sọ o. Ó kíkà tiẹ̀ wá sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ gbà yẹn, bóyá wọ́n ti fẹ́ yílù ẹnu padà lọ́ fi rán woman yẹn pé kó lọ sọ bẹ́ẹ̀ tó sọ yìí. Gbogbo wa gbà pé Governor Mákindé ò ní parọ́, wọn ò ṣòkùrọ̀, wọn ò fi ẹ̀mí àwọn ọmọ yẹn play politics. Èmi náà accept, wọ́n accept pé àwọn Fúlàní yẹn ló yí. But sir, this is a direct message to you now. Wọ́n ní táwọn fẹ́ ni pé kí ẹ release àwọn èèyàn àwọn. Ìyẹn nìkan ní condition táwọn dúró lé lórí. If that is the case, kí lẹ fẹ́ ṣe sí i? Àwọn wo lẹ ti gbé? Àwọn wo ni wọ́n fẹ́? I believe that should be the next line of action now. Whatever we can do in order to get those children, those pupils and their teachers released should be the number one priority now.
Ẹ sà, mo fẹ́ là mọ́lẹ̀ o. Káwọn ọmọ yẹn wà ní incarceration, kí wọ́n pa wọ́n, kò ní kí Tinubu lose election o. Kò confirm ni mo sọ fún yín yẹn. Kí wọ́n dẹ̀ release àwọn ọmọ yẹn àtàwọn teachers wọn, kò ní kí Tinubu kó win election. So ẹ má fi ẹ̀mí àwọn ọmọ yẹn play politics. Ẹ má fi wò ó pé ẹ fẹ́ fi ràṣọ lẹ́nu fún Tinubu. Kò lè sọ Tinubu lẹ́nu, bẹ́ẹ̀ ni kò lè tú Tinubu lẹ́nu gbèkùn. Gbígbé tó gbà ọmọ yẹn kò lè ní kí Tinubu lose election, kò dẹ̀ lè ní kó win election. Kí wọ́n pa wọ́n síbẹ̀ tàbí kó release wọn, kò lè ní kí Tinubu lose election tàbí kó win election, torí pé gbogbo nǹkan ṣiṣẹ́ pẹ̀lú kádàrà. Ẹ tó lọ sọ pé ó máa di president, Ọlọ́run ti mọ̀ ọ́. Bọ́sẹ̀ lẹ́yìn sà, ọba tó jẹ tìlú fẹ̀, ayé ò ní gbàgbé, ìtàn náà ò ní gbàgbé ẹ̀. Ọba tó sì jẹ tìlú dahoro, ìtàn ò ní gbàgbé, ayé náà ò ní gbàgbé ẹ̀. Tábà máa sọ̀tàn yìí sí, wọ́n á sọ pé láyé Governor Mákindé lọ́yọ̀ State ni wọ́n gbé èèyàn 40 something àtàwọn teachers wọn. Níbo la fẹ́ ká parí ìtàn yẹn sí? It is now left to you. Ṣé ká sọ pé wọ́n gbé wọn, wọ́n dẹ̀ pa wọ́n lẹ fẹ́ ká máa parí ẹ̀ sí ni, àbí wọ́n gbé wọn, after some days wọ́n release wọn lẹ fẹ́ ká máa parí ẹ̀ sí? Because I know history will never forgive you, will never forget you and Baba Bọ́lá Ahmed Tinubu. History ò ní gbàgbé ẹ̀ méjèèjì. Tó bá sọ̀rọ̀ Chibok girls, mo mọ̀ pé wọ́n á sọ̀rọ̀ bóyá láyé Goodluck Jonathan àbáyé Yar'Adua. Mo mọ̀ pé wọ́n á sọ mọ́, ó dà pé ayé Goodluck ni. Mo mọ̀ pé wọ́n á sọ mọ́ school tó ìlú tó dẹ̀ ti gbé wọn, àwọn ọmọ ìran yẹn, wọ́n ò ní gbàgbé governor tí wọ́n gbé wọn nílùú ẹ̀. You are still the state governor. Ẹ gbàgbé presidential ambition for now. My governor, I am telling you this: let the release of these children and their teachers be the most priority on your mind than your presidential ambition. Ẹ bá wa release àwọn ọmọ yẹn with immediate effect. Ṣe ẹ lọ́rọ̀ tí woman yìí sọ yìí, ó túbọ̀ implicate yín ni o. Ọ̀rọ̀ tí woman yìí sọ jáde lẹ́nu yìí, wàláhì, ó túbọ̀ implicate yín ni. Kò pè yín rárá ọ̀rọ̀ tí woman yẹn sọ. Ìyẹn ò dẹ̀ ní pé kí anything ṣe woman yìí tó bá padà release wọn. Anything bá ṣe, ó ti wà lọ́rùn yín. Anything ò gbọ́dọ̀ ṣe kankan nínú gbogbo wọn, because ohun tá a fọ̀ fún fèrè ní fèrè fọ́n jáde. Nítorí ní kí woman yìí sọ ló sọ jáde. She was sent out to debunk all fake rumours tá a ti ń gbọ́ látijọ́ yìí. Ẹ wọ́n bèrè Sharia law, ẹ mọ ibi tán ti gbọ́rọ̀ Sharia law dé. Although from that speaker of House of Assembly, Ọ̀yọ́ State, èmi ò gbọ́. Mo ti sọ níbí rí pé mi ì gbọ́ lẹ́nu man yẹn pé Sharia ni wọ́n béèrè. Man yẹn sọ pé they said we should change Ọ̀yọ́ State law to their own favour. Tí mo gbọ́ lẹ́nu woman yẹn, tí mo gbọ́ lẹ́nu man yẹn nìyẹn. It doesn't mention Sharia law. Gbogbo àdẹ̀ gbọ́ lẹ́nu. Bóyá kí n tún ní kan tó fi fídíò yẹn parí intimate, because àwọn kan wà, wọn tètè join mi. Ìbẹ̀rẹ̀ láti lo fídíò yẹn. Àwọn míì lè máa wo fídíò tí mò ń sọ yìí. Tí n bá parí ọ̀rọ̀ tí mò ń sáré wá sọ yìí, á nìkan fi fídíò yẹn parí ẹ̀, kẹ́yìn náà tún wò, kẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí woman yẹn sọ. Woman yẹn sọ pé àwọn Fúlàní yóò béèrè kọ́bọ̀ wọ́n láwọn ò béèrè owó, àwọn ò béèrè weapons, àwọn ò béèrè Sharia law, àwọn ò sọ pé kó lọ sanwó sí Benin Republic. Ohun táwọn ń béèrè ni pé àwọn èèyàn àwọn tí wọ́n gbé, kí wọ́n release wọn. Woman yẹn kìlọ̀ fúnjọba pé ẹ má fi ẹ̀mí wa, ẹ má fi play politics, ẹ má fi wá rúbọ politics, ẹ má fi wá rúbọ òṣèlú. Kò possible kí state governor bí tán ti gbé àwọn ẹni kó máa bá current president, kó máa bá du presidency, káàrin wọn wá gún. But if I were in your shoe, Mr. Governor, at least ká dọ̀bálẹ̀ fàràrà kò pé a má ga o. Ẹ ṣọ́ orí yín sà, ẹ ṣọ́ orúkọ yín. Ẹ má jẹ́ kó jẹ́ the end of your political career rẹ̀. Ẹ má jẹ́ ká ambition kó override n tó yẹ kẹ́ ẹ ṣe. Sir, be submissive. Make sure that these children And the teachers were thoroughly released. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n release wọn láyọ̀, ẹ rí i pé gbogbo ayé máa máa sing hosanna sí yín. That is life for you. Tí àwọn nǹkan kan bá ṣe àwọn ènìyàn pẹ̀lú fídíò tí woman yìí ṣe síta yìí, pẹ̀lú fídíò tí woman yìí ṣe síta yìí, tí nǹkan kan bá tún wá padà ṣe wọ́n, ayé ò ní forgive yín sá o, Mr. Governor. Ọlọ́wọ́n ọba yà sí, ayé ò ní forgive yín o. If anything that all happens to the hand, mo rí lára àwọn Fúlàní tó gbé wọn pé àwọn Fúlàní eléyìí, wọ́n lè burú, wọ́n lè ya wèrè o, ṣùgbọ́n wọ́n sì láàánú díẹ̀ lójú. Do you know why I said wọ́n sì láàánú díẹ̀ lójú? Báyìí pé àwọn Fúlàní mi ni, wọ́n á pa wọ́n straight ni. Tó bá jẹ́ pé èyí tí wọ́n ò sọ láyé sọ kiri pé wọ́n sọ, ohun tí wọ́n ò béèrè láyé sọ pé wọ́n béèrè, wọ́n ní báwọn fi kan ṣe méjì, wọ́n ní sọ fún wọn rárá. They will just kill all of them pé àwọn èèyàn yóò serious, wọ́n á dẹ̀ spray gbogbo wọn. They will damn the consequence. But torí pé ó ń mú àwọn náà kí wọ́n release àwọn ẹni náà ṣe rán woman yẹn, òun ni spokesperson sí, òun ni representative wọn, and you know she is the principal. Ó ní wọ́n fi ń rán òun ní gbogbo ìgbà kó máa ṣe fídíò lọ sọ pé lọ sọ fún àwọn èèyàn ẹ wípé propaganda ni news tí wọ́n gbọ́ o, fake news náà gbọ́ o. Ń táwọn ò béèrè ní governor yẹn sọ pé a béèrè o, nǹkan kan ṣó tà kàn béèrè. According to what this woman said now, it is only one condition ni wọ́n gbé state, and the condition is that àwọn èèyàn wọn tó wà ní prison méjèèjì, èyí tó wà ní Agodi prison àti èyí tó wà ní Abolongo, wọ́n ní kán release àwọn méjèèjì. Wọ́n dẹ̀ tún, woman yìí dẹ̀ tó sọ pé wọ́n ready láti negotiate èwo àti èwo àti èwo ní kán release inú wọn. Tòmí o, tòmí, bẹ́ẹ̀ bá dijú release àwọn ẹni yẹn, àníṣe ká dọ̀bálẹ̀ fárárà kò pé a má ga. Ọlọ́wọ́n bá mọ̀, ká dọ̀bálẹ̀ fárárà kò pé a má ga o. Tẹ́ ẹ bá release àwọn ẹni yẹn, ẹ liaise mọ́ federal government kí kẹ́tẹ́kẹ́tẹ́ kú kí sópin. Olóye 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 èèyàn lọ̀rọ̀ mi tí mò ń sọ yìí máa yé. Ẹ̀yin lẹ́mọ́ tẹ́ kò yẹ nǹkan máa torí wọ́n ń wò wá fún wọn láti jáde wá ní kí woman ẹ̀ wá sọ tó sọ yìí. It means pé gbogbo àwa tá a sọ̀rọ̀ làwọn Fúlàní yẹn rí. Ẹ bá rí inú wọn tó ń ṣe, mo sì rí kan lẹ́nu lẹ́nu tó ń ṣe TikTok live. Can you imagine? Can you imagine such effrontery? Wọ́n wà ní TikTok live tó ń ṣe TikTok live. Definitely, àwọn tó ń ṣe TikTok live ní wọn ò ní rí gbogbo ní tá à ń ṣe sórí social media. Anybody tó bá máa gbé any information jáde sìn, àfi kó máa ṣó ara ẹ̀, kó máa kó da rẹ̀ sọ̀rọ̀. Kò sí ní tá a ṣe lórí social media táwọn ẹni yóò rí. Ní tèmi o, conclusion tèmi ni pé it is not too much fún yín sà láti fi ẹ̀mí ra ẹ̀mí o. Pàṣípààrọ̀ náà láwọn fẹ́. Tó bá tún wá dọ̀la kankan láwọn fẹ́ owó, ìgbà yẹn ni ọ̀rọ̀ míì wọ̀. But according to what that woman said, woman yẹn sọ pé wọ́n sọ pé àwọn fẹ́ owó. Bóyá kí n dẹ̀ nìkan play fídíò yẹn sì pàápàá kémi gan tó dìde bá play fídíò yẹn.
And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just please begging you, don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral.
They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn ò tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ ọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè sàríà lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandan dandan ká mọ́ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yẹ ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Woman ẹ sọ ní English fẹ́ni tí ó bá gbọ́ Yorùbá, ó dẹ̀ tó sọ ní Yorùbá, kó lè kárí, kó lè kálé, kó lè kakò. Ẹ jọ sà, Governor Ṣèyí Mákindé, mo ń bẹ̀ yín ní o. Condition tó ń sọ yìí, inú Ọ̀yọ́ State nìkan ló wà, inú Ọ̀yọ́ State, torí ibẹ̀ ni Agodi Prison wà. Abolongo Prison, inú Ọ̀yọ́ State náà ni. Ẹ jọ sà o, kí lẹ fẹ́ ṣe kọ́ lè bá release àwọn tí wọ́n máa release? Gbogbo àwọn ẹni yìí afẹ́kọ́ wálé pé láyọ̀ ni. Ẹ jọ̀ọ́, bá wa ṣe tán ní kẹ́ ẹ ṣe. Condition yóò wá stringent mọ́ báyìí. Èyí tá a rò tẹ́lẹ̀ ni pé, èmi mọ̀ tẹ́lẹ̀ wípé wọ́n béèrè Sharia law náà jẹ́ béèrè Sharia. Do you know why? Wà láì tán bá béèrè Sharia, àwọn ọmọ òní gbáyé, torí tí Sharia sọ ni pé tán bá múrú wọn kan, pa wọn straight. Nàìjíríà law sì sọ pé kán mú wọn lọ court, kán máa try wọn. Sharia law ní kán mú wọn báyìí, kán pa wọn ní Sharia law sọ. Ṣáà wá máa béèrè Sharia law rú ẹ̀? Nǹkan tí Sharia sọ, mo sọ fún wa nínú Sharia tèmi mọ́ o. Sharia sọ pé tán bá múrú wọn, kò ní ìdí trial, ẹ̀ pa wọn straight. Sharia yẹn làwọn máa fẹnu ara béèrè tán mọ̀ pé Nàìjíríà law sì pé àwọn díẹ̀ bí wọ́n á mú wọn lọ court, wọ́n á try wọn, wọ́n bá dẹ̀ fi wọ́n sẹ́wọ̀n, wọ́n lè fún wọn lọ́dún 5 pẹ̀lú ládùúgbò pẹ̀ tán ti pa. Wọ́n lè fún wọn lọ́dún 5, ọdún 10. Lẹ́yìn ẹ̀ bá jáde tán, wọ́n á tún padà sí ìdí iṣẹ́ wọn. So bó ṣe rí nìyẹn o. Governor Mákindé, mo bẹ̀ yín torí Ọlọ́run sá, ẹ afẹ́kẹ́ react sí ń tẹ́ ẹ wò yìí. Mo mọ̀ páwọn èèyàn tó ti ń ṣáájú mi gbé news ti pọ̀, kíákíá ó máa kárí Nàìjíríà sí. Ẹ jọ sá, kí lẹ fẹ́ rí sọ sọ́rọ̀ tán sọ yìí? Afẹ́ káwọn ènìyàn wálé ní ọ̀sẹ̀ yìí ní tó ní Monday, àfẹ́ kan di Friday síbẹ̀. With this one condition, èmi rò pé so far we are good to go. By this time Wednesday, Thursday, yẹ kan wálé. Torí Ọlọ́run, ẹ̀ bá wa ṣe o. Ntí mo ní kí n sọ nìyẹn. Ọgbẹ́ ọmọ Nàìjíríà náà, tẹ́ bá mi wo fídíò yìí, ntẹ́ bá rí ipa ẹ̀, ẹ bá mi sọ sí comment láyọ̀.
They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux.
Kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ ọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè sàríà lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandan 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 ká mọ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yin ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹnu tí wọ́n rọ̀ bí ó gbàgede ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́ láti dá.